Ṣẹ́rẹ́ àwọn òyìnbó tẹ́mi ń bá ṣiṣẹ́ o, ìyẹn l'Amẹ́ríkà o. Ẹ máa gbọ́, wọn ò morúkọ mi pè rárá. Tọ́n bá fẹ́ pè mí ṣe náà máa ń borúkọ mi jẹ́, wọn ò máa morúkọ mi pè o. Àwọn míì wọ́n á pè Fàṣáyì, ẹlòmíì á pè Fàkáì, àwọn míì sẹ̀ wọ́n á pè Fàṣàṣì. Ìgbà tó dọjọ́ ọjọ́ kan, òyìnbó ọ̀gá mi, òun ló fẹ́ pè mí o. Instead kó sọ pé Fatai, ló bá sọ pé Valentine. Mo ní, "Yes ma, Valentine yẹn gángan ti da, òun ní kẹ́ máa pè mí o." Ló ṣe jẹ́ mi làkàn bí Fatai Mr Valentine. Ó yá, tó bá lè jó, kó bá mi jó, ọmọ kòkòrò méjì ti pàdé. Dance to my music, it don't matter, it don't matter if you're black or white. It don't matter if you're black or white. It don't matter if you're black or white. It don't matter. Ó wá yá, one two three four A B C D, one two three four A B C D, bye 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 bye, yami yami yami. Sisi olókè súnmọ́ bí tó bá ti gbọ́ tó fẹ́ kí ṣe bí gangan lànà kan ti kàn sílò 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 lò. One more time, one two three four O A B C D, one two three four A B C D, bye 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 bye, yami yami yami. Ọlọ́mọge jẹ́ ká jó, tó bá ti gbóhùn fetí ṣe mí gangan làmú lòlùjọ sílò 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 lò. Kórèdé máa ló ń bọ̀. Valentine ló ń kọrin. Kórèdé máa ló ń bọ̀, ló ń bọ̀. Valentine ló ń kọrin. Mo ti rí bá mo rí bàṣẹ kèmí tó máa ṣeré. Mo ṣe bá fún gbogbo àbá tó kọ̀ mí ní kéwú pátá. Mo ṣe bẹ́ẹ̀ fún màmá mi o, àyàn pè mí ló ń jẹun. Màmá tó bí fàtà yìí, ṣòun ló bọ̀ mọ́ra pálá. Ṣòun ló bí àṣírí mi o, àbọ̀láńlé. Àyàn ló pè mọ́dà mi tí gbogbo wa fi délé. Ọ̀gá tó kọ́ ni níṣẹ́ máa ló kú kádẹ́ ṣe bá fún. Nígbà tí wọ́n bí mi sáyé tó fi iṣẹ́ mi lé mi lọ́wọ́. Bí Bákọ́ndé Abasi mi sídùú ọmọ rápálá, ó fi iṣẹ́ mi lé mi lọ́wọ́, ó tún ra iṣẹ́ mi fún mi. Ìbáyìndé Síkírù bàbá mi agbájẹ́ lọ́lá. Ìbáyìí lákọ́lì tì mí bàbá mi kébé. Ẹ wá fún mi ní àdúrà o, wípé kí n máa rí kọ́sẹ́.
Àní wà máa rí ikọ́. Fàtáyà kan bí adé Valentine, bàbá Ṣùkúràtù. Àbúrò ta kan bí Abasi mi akọrin. Fàtáyì ọmọ tẹ̀yà bá bí ẹ̀yà ní ìyẹjọ́. Wà máa rí kọ, wà máa rí ṣe, àmàjúṣe fún ẹ̀ jọ. Ìkọ́ kan láíláíláí kò mà ní kẹjọ lẹ́sẹ̀ o.
Tórótóró lòún kọ̀ pẹ́. Ìkọ̀kan kò máa ní kọ́ ejò lẹ́sẹ̀ o. Tórótóró lòún kọ̀ pẹ́. Ó yá, ṣe ti gbọ́ nípa Jackson 5, Michael Jackson, Janet Jackson pẹ̀lú àwọn Jackson tó kù, ọmọ ìyá ni wọ́n. Orí ni wọ́n kọ́ làṣẹ tán dẹni táyé ń fẹ́. Ó ti ṣẹlẹ̀ ní Nàìjíríà, the giant of Africa, ọmọ ìyá mẹ́ta tí wọ́n mí kọ̀ fújì sídó olórí one. Àṣìní YouTube Valentine musician number 3. Ẹ̀wẹ̀ gbọ́n mi Àkàndé Arápálá overthrow. Ó kọrin gbàjọba wa kò lè wá bàtà yìí o. 20 ọdún lé ní 30 ọdún ló fi rù ní. Tó bá máa gbẹ́jọba lẹ̀ fáwọn tó mi bọ̀ lẹ́yìn. Ẹ ṣàmọ̀ pé ọba mẹ́wàá ìgbà mẹ́wàá nílé ayé. Èmi Valentine àbúrò ẹ̀ gangan ló máa gbéjọba fún. Ẹ̀gbọ́n tèmi Àkàndé Abasi lọ́ba dán.
Àbúrò mi Àkànbí Fàtáì lọ́ba tú.
Ẹ̀gbọ́n tèmi Àkàndé Abasi lárápálá.
Àbúrò mi Àkànbí Fàtáì Valentine.
Ẹ̀gbọ́n tèmi Àkàndé Abasi tọ̀ síbẹ̀ o.
Àbúrò mi Àkànbí Fàtáì gángangangan Mr. Jẹ̀díjẹ̀dí.
Ẹjọ́ omi jẹ ojú ló ti wà o. Tá a bá sunkún. Omi tán ẹnu ló fi jáde tá a bá sọ̀rọ̀.